Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alábí ó bá a sí wa bẹ́ẹ̀ wá sí lálẹ́. Fẹ́mi Kútì, ó gbìyànjú lórí àfúrò mi èrò tó bá tó. Ó gbìyànjú lórí àfúrò mi èrò tó bá tó. Ṣeun Kútì, ó gbìyànjú lórí àfúrò mi èrò tó bá tó. Gbogbo gbọ́dọ̀ bá ń bá a sí. Ọmọ ya wa náà mi là àgàtà wọn ṣe dára. Òpó bá bọ́ sọ́mọ̀ dúró bá ọ̀nà tẹ̀bá wọ̀. Tọ́ba mọ̀ mi tó wà, wọ́n ti bẹ Julius Berger, wọ́n ti ní kọ́ọ̀lù kúrò. Ó bá jẹ́ fún ní báwà, lórí panorama, wọ́n lè ní kó jojú mi ṣùgbọ́n lọ́wọ́ lọ. Ọmọdé ìlú gbogbo. Àkọlé lọ́wọ́ ṣe ẹni bá gùn lọ lọ́rọ̀. Ebi olórí wọn tí ò gbọ́. Tó bá rí bẹ́ẹ̀ yóò dọ̀rọ̀. Ìyá ojú àtọ́jà fún. Olúwàjú mi ògùn kọ̀. Wàsíù mi nìyẹn. Ó ti ní question rìsáàtì àmà. Àlọ́sẹ̀ mọ̀síwọ́dí ọdún ìta ó fi òkú nínú kẹsìkú. Ẹ̀jẹ̀ mi sàmì jọ́rìí mi wọ́. Ẹ̀lànà ìfọdé fún mi jọ́rìí mọ̀ ṣe. Wọ́n pèsè gbogbo sókè ṣọ́. Fọlọ́jẹ́lẹ́gbẹ̀rẹ̀ ni wọ́n wà fọlọ́ níbẹ̀ tó wà. Agbára wọn fi ọ̀gá. Ẹ wòsàn bí mo ní wọ́n tẹ̀ lẹ́nu. Wòsàn bí mo ní wọ́n tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti gbádùn ẹ fún wọn ní ìgbádùn kọ́lẹ́fẹ̀ẹ́nù wọn sọdún. Kọ̀kọ́ra wọn ní ìjánu. Èmi wò. Ṣé tí ẹgbẹ́ tó gẹ́gẹ́ gbogbo láti wá. Àbíjú gbọ́dọ̀ àríwé sí bẹ́ẹ̀.
Ó ti pọ̀ pọ̀ ó ti pọ̀ pọ̀ jù o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.